On justice for Mohbad, my people, it has finally been confirmed o. Secret of Oba Elegushi has finally been exposed. Inside this very update wey una wan watch so, my people, no be small secret dem reveal o, no be small exposure. Hey, he can't even deny this. Like, I no wan take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Keys. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ọmọ, kí lẹ fẹ́ ká ṣe? Ó dẹ̀ sọ̀rọ̀ kan fún mi, ó lóun kọ́ lòun ní ọmọ. Ó ní ṣùgbọ́n a kò lè yí àwọn ènìyàn, ó nítorí òun bá Wùnmí sùn. Ó ní ṣùgbọ́n òun kọ́ lòun ní. Ni mo ní ọmọ, ṣùgbọ́n èmi kọ́ ni mo ní kán pa Mohbad. Èmi ni mo ní ọmọ, kí lẹ fẹ́ ká ṣe? Ó dẹ̀ sọ̀rọ̀ kan fún mi, ó lóun kọ́ lòun ní ọmọ. Ó ní ṣùgbọ́n a kò lè yí àwọn ènìyàn, ó nítorí òun bá Wùnmí sùn. Ó ní ṣùgbọ́n òun kọ́ lòun ní. Ó lóun fi orí àpèrè tóun wá òun fi búra fún mi. Ó lóun kọ́ lòun ní ọmọ yẹn. Ó ní ṣùgbọ́n ṣé mo lè ṣe favour kan fóun, kí n jẹ́ kán lọ ṣe DNA? Ó ní tí wọ́n bá ti ṣe DNA yẹn, ó ní tó bá jẹ́ kí n ṣe Mohbad ló ní ọmọ, ó náà wá lọ ṣe DNA fún Wùnmí àti ọmọ Wùnmí yẹn. Mo wá ní okay, kábíyèsí, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn rí, ẹ̀yin ò ṣe finance DNA yẹn? Ó ní rárá, òun ò ní finance ẹ̀. The next thing tí mo rí ni pé ó pe bàbá Mohbad. Èmi wá rò bí pé pípè tó pe bàbá Mohbad yẹn pé wọ́n pe bàbá Mohbad sí police station. Èmi rò pé ọ̀rọ̀ yẹn ló fẹ́ lọ sọ níbẹ̀. Ìgbà tó wá di wípé bóyá wọ́n ní wọ́n arrest bàbá Mohbad ni wọ́n fẹ́ ti bàbá Mohbad mọ́lé, èmi tún wá pè wọ́n. Mo ní ìbọ̀tọ̀ ọ̀rọ̀ tí mo bá yín sọ kọ́lẹ̀ ń sọ yìí náà. Èwo ni ẹ fẹ́ arrest bàbá Mohbad sí? Kí lẹ fẹ́ arrest bàbá Mohbad sí? Ẹni tọ́mọ ẹ sọnù, ẹ dẹ̀ tó fẹ́ arrest ẹ. Lọ́nà wo lẹ ṣe fẹ́ arrest ẹ? Ẹ lè arrest ẹ. Tó bá pé ẹ fẹ́ arrest bàbá Mohbad, èmi máa block yín lórí fóònù mi. Mo block wọn lórí fóònù mi, mo block wọn lórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo nǹkan tí mo fi ń bá wọn sọ̀rọ̀ láyé ni mo fi block wọn. Mo dẹ̀ wá dúró níwájú Ọlọ́run láti 2023 tí ọ̀rọ̀ yẹn ti ń gbóná, tó ti ń gbóná, tó ti ń gbóná. Tí mo bá bá Saheed Elégùṣì sọ̀rọ̀, kí n pasán láyé. Láti 2023, èmi ni mo sọ̀rọ̀ tí wọ́n fi gbé Arífá. Èmi ni mo bá bàbá yẹn sọ̀rọ̀. Ẹni tó ń sọ̀rọ̀ ẹ, mo record the voice yẹn, mo send ẹ̀ sí Elégùṣì. Mo ní, ṣẹ́yìn lẹ̀ ń sọ̀rọ̀ yìí? Ó lóun kọ́. Ṣẹ́yìn ni secretary yín ni? Ó lóun kọ́. Mo ní ẹ gbé bọ̀bọ̀ ẹ̀, tó bá gbẹ̀yìn kọ́ lẹ̀ gbé Àrífà. Mo ní wọ́n ṣe arrest Àrífà. I will never in my life be against Baba Mohbad. Mo ti sọ ọmọ nù. Ìkíní, ọmọ ìlú mi ni bàbá Mohbad. Mo sọ fún yín, ìgbà tí mo wà ní Nàìjíríà tí mo ń ṣiṣẹ́, DSS ni mí, and I know what I'm hearing. Mo mọ nǹkan tí mò ń sọ. I'm not a spy. I've been in J4M kó tó di J4M kan láti September 13, láti tọ́tán ti sọ pé Mohbad is dead, Mohbad is dead, lèmi ti ń tẹ̀lé bàbá Mohbad. So I am not intruder. Kò sí owó tó máa ní kọ́dá fún bàbá Mohbad lórí kinní tí mi ò kí ń dá. I don't belong to kí náà ti ń pè é, antagonist bàbá Mohbad. I'm for justice, and justice I stand, and justice alutani continue. Victoria Masate. I'm not against anybody. I'm not against Baba. No justice for Mohbad. I'm not against anything. So mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀yìn, gbogbo bí tẹ́ bá ti rí mi àǹtí ètì, ẹ má fọkàn sí wípé I'm an intruder.
No, ẹ wò, Mummy Ìyábọ̀, mo understand nǹkan tẹ́ sọ, ṣùgbọ́n
I'm not an intruder.
Na my fault? When ashawo dey give you different styles wey be say your housewife no fit give you for house. Yes, I dey there. And your sister Elegushi sister talk say na Sam Larry dey knack this girl. Him say na Sam Larry ọmọ Yarisi. The woman describe Sam Larry sotey describe Sam Larry mama wey dey heaven, wey don die go heaven. This woman talk say Sam Larry ọmọ Yarisi, say na him dey knack Wunmi before, before Sam Larry come pass am to Elegushi. Chai! What a life! What a life! Eh? Girl wey be say my younger brother don knack am, me too go come knack am. You no get taste? You no get taste? This girl wey you know say no get background, Wunmi no get background. Yes, she no get. Nonsense. Ẹ jẹ́ n rí yín lórí green app mi. Ikú ilẹ̀ tútù ló máa pa yín, ilẹ̀ tútù. Mommy, somebody, oya, ẹ continue, ẹ já ṣe.
Ariwo tó yẹ ká máa pa láti jọjọ́ yìí, òun ni free VDM carry Wunmi, free VDM carry Wunmi. Kọ́ gbé Wunmi fi replace VDM. Àwọn wèrè ọlọ́pàá DSS, gbogbo wọn, wọ́n fi criminal lẹ̀, wọ́n fa pààyàn lẹ̀, wọ́n lọ ń gbé VDM jẹ́jẹ́ tó wà lórí ọwọ́ rẹ̀. Ẹ́ àwọn wèrè, wọ́n wá ń gbọ́ DNA látàárọ̀. Tẹ́ bá rí bọ́ ṣe ń sunkún ìrọ̀lẹ́ ìtì ẹ̀ worse. Ìrọ̀lẹ́ yìí mo confirm pé tòótọ́ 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 tòótọ́, Mohbad kọ́ ló lọ́mọ yẹn. Ìrọ̀lẹ́ yìí òun ni mo mọ̀ ẹ́. Then ẹ tún máa wá wo petition tí Mohbad kọ́lẹ̀ wípé bàbá baby ìpele Gùṣì ló rán wọn kọ́ wá kọ́ máa nà òun kiri. Nígbà tó ń bi Sam Larry ní question, Sam Larry, ibo, báwo ló ṣe mọ ẹni báyìí, báwo ló ṣe ṣe bẹ́ẹ̀? Sam Larry ò rírọ́ pa, àṣírí Sam Larry tú. Kẹ́ lè mọ̀ pé Mohbad ò parọ́ sílẹ̀ kó tó kú, ó mọ̀ pé ó máa di báyìí ló tètè jẹ́ ká mọ̀. So ta ni bàbá baby lóòótọ́ o? Mohbad kan ló ní baby o. Ẹkú ìpọ̀ ó dóríta fọ́gòfọ́gò. Ah, everybody kàn yẹrí ẹ̀ ni.
Go and check this woman now. Egun, this masquerade. Go to masquerade page. If masquerade open shop today, this night, if she open shop, go check her page. Masquerade go dey vex. She go dey vex anyhow because they don pay her money to dey discourage people not to talk about DNA. She go dey vex. Yes.
Nǹkan fi iṣẹ́ rí, sorry, that is why gbogbo àwọn tẹ́ tí wọ́n ní wọ́n arrest yẹn nígbà tí wọ́n gbé Arífá, nǹkan tí wọ́n agree nìyẹn pé kárífá tó máa di fẹ́ káwọn máa gbìmọ̀ kó máa bú bàbá yẹn, kó máa fún back to back. Òun ló jẹ́ kí bọ̀bọ̀ yẹn máa ṣe bí olórí bí wèrè bẹ́ẹ̀ yẹn tó ń lọ ká tó ń sọ̀rọ̀ bàbá kiri. Òun ló jẹ́ kó òǹbẹ̀nu, òun ló jẹ́ kó wọ́n fún wọn kán fún ní bọ̀bọ̀ wèrè yìí ẹ̀ kìlọ̀ ps tó náà bá gbogbo wọn ṣe gbogbo wọn yẹn. Olórí burúkú náà bí fún yẹn. Ẹ jẹ́ fi ọ̀rọ̀ wọn lẹ̀, ẹ jẹ́ ká face àwọn olórí ká àwọn olòṣì yìí, ká mọ bí tá à ń lọ, ká lè rí justice gbà fún Mohbad kíákíá. Idiot náà bí kú yìí, wọ́n mọ nǹkan tí wọ́n ṣe náà. Torí ẹ̀ náà gba àwọn arífà yẹn, gbogbo àwọn tó ti arrest yẹn, wọ́n ti fún wọn condition pé tẹ́ bá di sọ̀rọ̀ mọ́, àní disturb yẹn mọ́. Lóòótọ́ ẹ fọkọ̀, àní disturb yẹn mọ́. Òun jẹ́ káwọn wọn máa bú bàbá Mohbad àtàwọn tó fẹ́ wálé náà. Àwọn tó fẹ́ wálé náà ti sọ̀rọ̀ tẹ̀lé tẹ́ ń kọ́rọ̀ yín jẹ, tẹ́ kẹ́ dúró lórí ọwọ́ yín torí pé fẹ́ wá sílé, ẹ̀ lè ráyè wálé, ẹ̀ lè dúró lórí ọwọ́ yín. Ẹ bẹ̀rẹ̀ sí wọn bú bàbá Mohbad, ẹ ó jí ọmọṣẹ́, ó jí kí tí yẹn ló kàn ní ṣẹ́rí ìsìn àti ibi tọ́rọ̀ ń lọ, gbogbo ẹ tí ó pùn. Ẹ má worry, Ọlọ́run á ṣe ìyanu. Ṣe bọ́lá ló ń jà fún ọmọ yẹn, Ọlọ́run á jà fún kanlẹ̀. Ẹ má worry.
All right. Thank you, ẹ ṣé gan ni. Thank you, winners. Mommy Arikade. Mommy Arikade, are you there?
Tí mi ti láǹdì ọ̀rọ̀ wọn ni.
Oh, sexy me.
Ẹ kẹ́lò mi sọ̀rọ̀.
Okay.
Ma?
Okay. Ṣé ẹ ti ṣe tán kẹ́lòmíì sọ̀rọ̀?
Jerry ẹ̀ DNA yìí, òun ló ń tàṣírí most of them. DNA lọ́ọ́ fẹ́ kí bàbá ṣe DNA yìí. Tẹ́ bá rí bó ṣe ká wọn lára, gbogbo arífátọ́ tí ẹ̀ ń sọ, gbogbo wèrè yẹn, elébi nìyẹn.
Elébi nìyẹn, anywhere belle face. Tàrífà bá ti sọ fún yín pé káàárọ̀, ẹ ṣáà lọ wò ta. Ọmọ ẹ̀ gan kò ní jọ mí lójú tó bá lóun kọ́ ló làwọn ọmọ yẹn, torí bó ṣe wà yẹn, gbogbo ilé ayé àtìyàwó ẹ̀ kò sí yàtọ̀. Ebi nà olè onírọ́ arebi pa òun náà ló nílé ìkó gbé kan ọ̀nà láyà. Tí QH bá lóun ò mọ PS rí, na big lie, irọ́ ńláńlá ni. Nǹkan tó bá mú ẹ mọ jókè, mo ti mọ PS. Ẹ má wá surprise mọ́mí coffee. Mo tiẹ̀ tún gbọ́ olórí burúkú ìyá Èkìtì aláyé bàjẹ́ nígbà tó máa sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀ láwa àwa o, àwa sọ pé òun ní pimples lójú àbí nǹkan ṣe ìyá Èkìtì aláyé bàjẹ́ alákìsà ìyóòfò akúmákù amọ̀nàrún má lọ. Alójú ẹ ti bàjẹ́, òbó ẹ ti bàjẹ́. A ní ìwọ ló ń ṣe camera down pẹ̀lú QH, torí ẹ̀ ní QH ò ṣe tí ì níyàwó. QH ẹlẹ́pọ̀n bí ẹpọ̀n ẹṣin. Nǹkan tá à ń sọ nìyẹn. Gbogbo yín lẹ ti gbowó, ẹ gbowó tán lẹ ṣe bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ against bàbá yẹn. Ìwọ ló mọ PS bọ̀ ó mọ platform Jokem. Ẹ̀yin arébípa yìí, DNA is needed. I need láti mọ bàbá baby. Ẹ dẹ̀ máa wá surprise bóyá PS ṣe nú ẹ̀, PS tó ń gbowó kiri, ẹ má wá surprise.
No, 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 ẹ má jà lọ síbẹ̀. Ìyẹn kàn contractor nìyẹn, ìyẹn kàn pínwó, kọmíṣánná pínwó gbówó rìn ló ń tiẹ̀ ìyẹn kàn gbówó tiẹ̀.
Andy sọ̀rọ̀ pa DNA. Andy ìjọ ló sọ̀rọ̀ pa DNA.
Ah.
Gbogbo àwọn
Andy láéláé. Andy.
Àwọn olòṣì.
Ṣé Andy ti kó, Andy ti sọ fún Láti pé kò gbúdọ̀ dárúkọ Wùmí? So Láti lọ́rọ̀ kínní láéláé, Andy, Láti ò lè sọ̀rọ̀ DNA mọ́. Jókèmù ti sọ fún Láti pé kò gbúdọ̀ sọ̀rọ̀ DNA, kò lè sọ bẹ́ẹ̀ mọ́. Ó máa sọ pé ṣé DNA ló pa ni? Ṣé DNA ló pa Mohbad sínú ilé ni? Ẹni tí ò ní initiative, ó ti yé yín. So ẹ fa àwọn yẹn lẹ̀. Ṣẹlẹ̀ Andy, tí ẹ bá tí irú sì ká ní abẹ̀rẹ̀ sí ní bú bàbá bíbá sí, Andy máa wá, á pe Crunch Queen, á wá síbí, wọn á máa bú bàbá bọ̀ láìsí kò tí ì sí platform tó ti ṣe gbàgbàgbàgbàgbàgbà. Tó bá ti ní platform tó ń ṣe gbàgbàgbàgbàgbà ń sìn, ẹ mọ̀ kan tó lé Andy wọlé ni, ẹ̀yìn kínní ló lé wọlé. Ẹ máa dúró nǹkan tó ń ṣe lórí platform Láti ni irọ́ tán ló ń pa. Bàbá tún jáde lánàá, gbogbo irọ́ tó ń pa ẹni bàbá ní wọ́n nullify everything pé no, kò sí nǹkan kan tó ń jó. Gbogbo nǹkan tó ń sọ yẹn, wọ́n kàn fi bitterness tó wà nù wọn náà kàn display. So òun ló ṣe ó ti gbogbo wọn mọ́nu ilé ni, àti lúkú o, àti gbogbo wọn o, gbogbo wọn tán ló ń parọ́ lọ́dọ̀ Láti yẹn, gbogbo wọn pátá òun ni irọ́ ti sé mọ́lé, irọ́ ti sé Andy mọ́lé. Ó tún dijọ́ tó bá tún decide pé jẹ́ ká tún gbérọ̀ mi wá, ẹ ti understand, kò lè jáde. Ó ti handcuff Láti pé kò Láti ò tó bẹ́ẹ̀ kó dárúkọ Wùmí. Láti ò lè sọ̀rọ̀ Wùmí mọ́, Láti ò lè sọ̀rọ̀ Wùmí mọ́. Gbogbo wọn, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ Wùmí torí wọ́n ti bà ayé ara wọn jẹ́. Ayé ara wọn ti ó ti lá, ayé wọn ti lá bó ṣe wà yẹn. Platform Láti tí a ti máa sọ fún yín wípé platform Láti ó ti di kọ̀ǹdẹ̀. Ẹgbàá mo sọ, ṣó ti yé yín? Andy ò gbé, kò lè gbérí mọ́. Ó tún dìgbà tó bá tún ní another content tó tún fẹ́ fi parọ́. Àtìgbà tó ti sọ̀rọ̀ EFCC, EFCC is coming, Baba did not pay, Baba did not pay for the kinní kan, it is free, it is. Àtijọ́ yẹn tán ti parọ́, wọ́n ti dẹni ẹ̀tẹ́, wọ́n ti dèèyàn èèyàn yẹpẹrẹ. Àti Crunch Queen, ẹni ẹlẹ́ni tí ó ti mú sínú ilé tipẹ́tipẹ́, tìtorí pé orí burúkú tán fẹ́ lọ ṣe lọ́dọ̀ Láti wọ́n lọ pè wá, ó tún wá orí burúkú yẹn tún wá dórí burúkú mọ́ Crunch Queen. Kò lè wá mọ́. Gbogbo nǹkan tí Crunch Queen tó jáde wá ṣe níbi 2 and 3 weeks ago, gbogbo ẹ̀ kìkìrọ̀ nísìn. Bó ló fẹ́ rí? Kò rí bòmí ìdè sí mọ́. Tó bá fẹ́ jáde ń sin, ó lè ṣe nǹkan míì náà máa sọ. Gbogbo wọn yẹn, wọ́n ti di condemn, condemn, condemn ni wọ́n. Wọ́n ti wà condemned. Life wọn ti bàjẹ́, ayé wọn ti bàjẹ́.
Èmi tẹ́ pé ojoojúmọ́ ni mo fi ń tọ̀ sórí platform. Oh God, ojoojúmọ́ mo fi ń tọ̀ sórí platform Láti, ojoojúmọ́. Oh, Láti ò lè gbérí mọ́. Mo ti àgbáwọlẹ̀ ni mo ti gbá wèrè wọlé. Láti, má lọ rò ó, ò lè gbérí mọ́ lórí platform yẹn. Orí platform yẹn kò lè gbérí mọ́. Mo ti gbá ẹ lágbàwọlẹ̀, mo ti gbá ẹ lágbàwọlẹ̀. Andy ti bá mi gbá gbogbo wọn tán ba orí platform yẹn jẹ́ níbi a month ago. Ọ̀ kò sí nǹkan tẹ́ lè sọ mẹ́rin tó lè jọjú mọ́, kò sí. Forget nonsense. Irọ́ ti báyé wọn jẹ́. Wọ́n ní bàbá ò sanwó, wọ́n ní free ní autopsy, pé bàbá ò sanwó. Andy ó lóun lọ wòkú Mohbad ní mọ́ṣúárì, pé brown envelope, pé ó ti bàjẹ́, ó ti ṣe gbá kinní kan.
Ẹ lè sọ bóyá bẹ́ẹ̀ náà gbòkú ọmọ ẹ̀ sí, bóyá bẹ́ẹ̀ náà gbòkú ọmọ tiẹ̀ náà sí, ẹ lè sọ.
Oríṣiríṣi òun ni wọ́n sọ ní gbogbo a month ago tán. Wọ́n ló ó ló fẹ́ ó ní bàbá ló ní ta ló mọ̀ tó ń jọmọ nílé.
Bàbá fẹ́
Bàbá ló mọ ọmọ nílé. Bàbá ní níbo ayé wọn tún bàjẹ́ fún yẹn. Kò sí gbogbo nǹkan tó ń sọ níbi a month ago yẹn, gbogbo ẹ̀ irọ́ ni. Ṣe wọ́n bà yàrá wọn jẹ́? Kí ni wọ́n ti wà condemned, life wọn ó ti wà condemned. Gbogbo wọn, wọ́n lọ gbé EFCC wá. Chairman tó ti lọ bí ẹni bí orí tó ń ṣángi tipẹ́tipẹ́ tó ti lọ, ó wá padà wá, ó wá bayé láti jẹ́. Ó lóun fẹ́ gbé bàbá Mohbad lọ, òun ti kọ lẹ́tà EFCC. Anything coming from these people, mo ṣe rò pé mi ò dá sí ngbà yẹn, ṣe rò pé mi ò dá sí pé mo mọ̀ pé irọ́ ni. They are bunch of liars, they lie for a living, gbogbo wọn yẹn. Láti náà ti wọ kákọ́s. Irọ́ ni Láti fi ń ṣararin dín. Irọ́, irọ́. Ó tẹ̀ wá tó kó máa sọ pé òun pẹ̀lú bí bàbá Mohbad ṣe ṣe live lánàá yẹn, ó lóun ò wò ó, lóun ò wò. You are just deceiving yourself. Kò tẹ̀ fẹ́ wọn, àtẹ̀fẹ́ kò wò gan, àfẹ́ kò wò, àtẹ̀fẹ́ kí gbogbo yín wò. Alẹ́ máa lọ, ẹ máa lọ, ẹ̀ ń dòrùn pa kínní jàre, ẹ̀ ń dòrùn pa wá, ẹ̀ ń dòrùn pa wá. Kẹ́kẹ́ kẹ́ wábi wọ́ sí, kẹ́ wábi wọ́ sí. Yes, kí wọ́n kó sì lọ, kán kó sì lọ. We don't want you. Àfẹ́ ẹ ti ó ti lé, ó ti tẹ̀lé Yọ̀mí. Mi ò mọ̀ kan tó ẹ tún máa gbẹ́nu ẹ̀ ní ṣọ́gbà yín, ṣọ́gbà ẹ Láti learn to ṣọ́gbà ẹ. Follow Yomi, you have already followed him. Olóòṣe mọ́ pé ó yá ẹ̀yin tèmi, ó yá, Yomi ni, Yomi la máa tẹ̀lé. Ẹ ti tẹ̀lé Yomi, ẹ máa máa ṣe ṣọṣọṣọṣọṣọṣọṣọ ṣọṣọṣọṣọṣọṣọṣọṣọ lẹ máa máa ṣe nonsense. Ẹ máa yẹnu sí nǹkan tó yẹ kẹ́ yẹnu sí. Kí ló kàn yín pẹ̀lú anything tí bàbá bá sọ? Ẹ tún wá sọ pé ẹ o, ẹ Yọ̀mí o, òun tó ń kọ lẹ́tà o ló jẹ́ kán pe bàbá Mohbad. Ṣé Yọ̀mí jẹ́ ó jẹ́ alọ́ba àbí òkè oníyọ̀mí àbí? Ṣé orúkọ alọ́ba kò yàtọ̀ sí Yọ̀mí tó wá fi jẹ́ pé wọ́n á fi Yọ̀mí, orúkọ Yọ̀mí tó wà nù lẹ́tà yẹn, tó wá lọ fi pa lọ́ba? Ẹ ti sínwín, ẹ ti wọ wín, ẹ ti wọ wèrè. Ojú yín fọ́ nígbà tí bàbá Mohbad tó máa máa lọ sí radio stations káàkiri, tá máa sunkún sí àwọn tó sọ àwọn ìjọba, àwọn ọlọ́pàá tó sọ wọ́n lẹ́nu pé kàn jọ o, pé kí ìjọba o kàn help òun o, justice ló ń wá, kàn fọ́mọ ní justice, òun fẹ́ mọ ẹni tó pa ọmọ òun, kàn dẹ̀ bá òun pa. Yes, ó ní kán bò ó ní kán fún ẹni yẹn nídàájọ́. Èmi dẹ̀ fi tèmi sí pé kán bá pa ẹni tó pa Mohbad, pé kán pa. Bẹ́ẹ̀ ni bọ́n ti ṣe máa ṣe pa ọkọ Osinachi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó dẹ̀ lóun fẹ́ DNA, pé ọmọ ọwọ́ ẹ̀ yẹn, ẹlòmíì ló já pátá ẹ̀. Òun náà dẹ̀ ti confirm fún wa lẹ́yìn sí pé Elégùṣì ló já pátá Mohbad. Ṣé èmi mo sọ bẹ́ẹ̀? Ikú pa yín tẹ́ bá lèmi mo sọ bẹ́ẹ̀ ní jèrè. Wọ́n ní Elégùṣì ló já pátá Wùmí nígbà tó jíjọba tó bá dóbò dáràn. Kí lẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá dà ẹ́?
Pé kákan sáré dóbò ìṣẹ́jú, how many minutes ni ẹ máa fi sáré dà? Irú òbò bẹ́ẹ̀ yẹn, èèyàn máa ń sáré dà ni. Yes, torí ẹ lè fi rọrùn dé dóòbò yẹn. Bẹ́ẹ̀ ni, kò dàbí pé kẹ́ sùn tira yín, kẹjọ kẹ́ lára yín. Ẹ́ kò lè dàbí pé kẹ lára yín, kẹ kọ́kọ́ lára yín látòkè désàlẹ̀, kẹ kọ́kọ́ la gbogbo ẹ̀, kẹ farabalẹ̀, kẹ ṣe ọwọ́ kan, kẹ kólúkálukú sùn lọ́rùn gbọ̀ndàn, kó dákú lọ, kẹ tún jí padà, kẹ tún lára yín dáadáa. Kò ní dàbí ẹ̀ kàn sáré ṣe ni pápápá, wíwíwíwí, ẹ ti dà wá ní kíni ó ní sìn.
Quickie.
Ẹ quickie ni ó ní sìn. Ẹ dóbò dáràn sìn. Kí láti ṣèyí sí sìn? Ẹ kí láti ṣèyí sí? Ẹ ẹdó aṣẹ́wó aláṣẹ́wó, ó fún yín ní aftermath. Aftermath yẹn ló di wàhálà sí gbòòrò ń sìn. Ó ti dìjà gbòòrò. Aftermath òbòtẹ́ dóńdọ̀ kínní àná, ẹ òun ló ti di wàhálà ń sìn. Wùmí dẹ̀sọ́ nítorí Liam ló ń ṣe pa Mohbad, àbí ẹ máa lẹ́gbọ́? Ó nítorí Liam o, òun ló ń ṣe pa Mohbad. Ikú tó yẹ kí Liam kú lòun fi pa Mohbad. Gbogbo alágbọ́n bì ta ní he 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 lẹ́nu ẹ, lẹ́nu ẹ, lẹ́nu ẹ. Ẹ́ kí ló dé tó máa fi jẹ́ pé ọba la máa rí nídìí pé kó máa dóbò òbó lóbò? Kò ń ṣe gbogbo òbò là ń dònà, gbogbo òbò kọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọkùnrin ẹ̀ obìnrin, gbogbo kókó lèèyàn dó. Èèyàn máa dókò mí báyìí, ó máa fà á sínú problem ayérayé ni. Wàá máa ní kí ló dé tó dóko eléyìí, kí ló dé tó fi do òkó iṣẹ́? How many minutes? How many minutes? Ah, ẹ ti dóko délé dání mọ́ lélẹ̀. Ẹ máa wọ coma.
Dókó délé dálé mọ́.
Yes, coma, coma eléyìí.
Wọ́n ti dọ́kọ̀ délé dání mọ́.
Coma eléyìí, just 3 seconds. Yes, 3 seconds, 3 seconds, because ó ti máa bà yín lẹ̀. Ẹ tún ẹ mọ̀ pé ọmọ onídọ̀tí, ẹni ọmọ onídọ̀tí yẹn, ẹni ọmọ onídọ̀tí yẹn, odidi odidi ọba.
Bá tọ̀ síbẹ̀ ni.
Ẹ́ odidi ọba.
Bá tọ̀ síbẹ̀.
Ah, ó ga o.
Bí wọ́n ṣe ń ṣe nìyẹn, wọ́n ti ń ṣe fáwọn ọmọ inú wọn nìyẹn, láwọn ọba aládàáda ẹ̀ mọ́ ṣe fáwọn ọmọ inú wọn nìyẹn. Ẹ̀gbọ́n wọn bèèrè pé ọmọ Mohbad, ó lóun mọ̀, ó lóun mọ Mohbad, ó dẹ̀ mọ́ wọn, ó dẹ̀ tún lọ dó girlfriend díẹ̀. Ẹni tó lóun mọ̀, ẹni tó ṣe kábíyèsí fún yín, abájọ tí Mohbad fi rí yín fín, tó lẹ́ wọ bàtà pàṣípàrọ̀, ó lọ́ba tó wọ bàtà pàṣípàrọ̀, ọba tó gbé agbára lórí canvas, kò ṣe ní sọ̀rọ̀ sí yín nígbà tó yẹ pé ẹ̀wà ọba ẹ̀wà ọba.
Adé ti ṣí kúrò ń bẹ̀
Àwọn ọba òfò, ọba pààyàn, ẹ mọ́ ọmọ ọlọ́mọ, ẹ lọ ṣé bó ṣe wù yín. Ẹ lè jáde pẹ́ sọ pé tó sọ́rí o, bàbá Mohbad o, èmi mo ní ọmọ yẹn o, ẹ mo lọ́mọ o. Ẹ lè jáde tó ẹrù ń bà yín, torí ẹ̀yin gan mọ̀ pé ẹ̀yin gan mọ̀ ẹ̀wọ̀n.
Nǹkan
Ẹ wá ń lo agbára oríṣiríṣi, ẹ ń lo agbára oríṣi, ẹ ń lo agbára wo, ẹ ń ta ogun èèyàn lọ́fà, ẹ ń ṣe oríṣiríṣi nǹkan. Ẹ tún lo ọlọ́pàá bẹ́ẹ̀ bá máa lọ sí station, ẹ máa block ẹ. Wùmí á pè yín o, torí Wùmí ò fẹ́ pé àṣírí tú. Ẹ Wùmí ti mọ̀ pé tóun bá sọ nǹkan tó wà lẹ́nu pé tó wọ́n á ń béèrè kan ẹni tó lọ mọ́, òun kùkù yín mọ́ bẹ́ẹ̀, ẹ lè sọ̀rọ̀ mọ́. Ẹ ń kú jáde kí sọ pé tó lóòótọ́ o, ẹ ṣe mistake ló wù mí o, kán máa ń ṣe díẹ̀ ni o, bóyá ẹ máa mọ̀ bóyá ẹ̀yin lẹ lọ́mọ àbẹ́yìn kọ́ lẹ lọ́mọ o. Kẹ́kú jáde tán, kán lẹ̀ fún wọn kó yín bí dédé tó kó yín mọ, kán wọ́n kán ṣe everything, kán lẹ̀ ṣe DNA. Tí ò bá délẹ̀, wọ́n mọ̀ bóyá kò dà sínú, tó bá lẹ̀ délẹ̀, wọ́n mọ̀ yóò délẹ̀. Ẹ nísìnyí, ẹ kóra yín sí jọgọjọgọ ládùn àwọn aṣẹ́wó tó wà nílẹ̀ kìlẹ́kàn ra tẹ̀tẹ̀. Ẹ lọ sí
Mẹ́ta mẹ́ta 10 kọ̀ọ̀kan.
Ẹ lọ dó wù mí, ẹ dó ìyá rẹ tó dó ọmọ ẹ, torí aṣẹ́wó ní ìyá ẹ̀ náà, ẹ ti ẹgbọ̀n ìyá rẹ̀, ẹ dó àbúrò ìyá, ẹ tún wá dó wù mí náà. Ẹ fẹ́ break record torí pé ẹ̀wọ́ ọmọkùnrin. Nonsense. Àwọn ọba sàkúsàkú bá sọ pé ọba sàkúsàkú ni.
Ẹ já ganu sí látàárọ̀.
Kéré o, kéré o.
Ẹ wò ó.
Bàbá tọ̀ síbẹ̀.
Mummy Princess, ẹ̀jẹ̀ jẹ́mi sáré ganu sí díẹ̀.
Mo ń bọ̀, dúró dúró dúró, jẹ́ sáré kọrin. Mo ń bọ̀, jẹ́ sáré kọrin o.
Fóònù ti fẹ́.
Fẹ́ bomi, jẹ́ sáré kọrin.
Kò sọ́gbọ́n tẹ́ lè dá, kò síwá tẹ́ lè wú, kò sọ́nà tẹ́ lè gbà, a máa ṣe DNA o. Kò sọ́gbọ́n tẹ́ lè dá. Ọlọ́mọdé ṣe nǹkan àtijọ́ náà ṣàánú. Ọlọ́mọdé ẹjẹ́ bọ́ síbi tí máa ti lè sọ. Nǹkan àtijọ́ lẹ ṣe. Wọ́n èèyàn wọn ò gbọ́dọ̀ báyọ̀ nídìí ìdọ̀tí, ìdọ̀tí á nù, ìranù. Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, mo tún gbé lólówó òkè bíi bíjè. Kò sí wá tẹ́lẹ̀ wù, kò sọ́nà tẹ́lẹ̀ gbà, a máa ṣe DNA o. Ẹ̀ lè ká gbogbo wa tán bó ṣe máa jẹ́ yẹn. Ẹ jẹ́ tún gbé lólówó òkè profusely. Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, kò sí wá tẹ́lẹ̀ wù, kò sọ́nà tẹ́lẹ̀ gbà, DNA yẹn ṣíṣe ní bó ṣe máa jẹ́ nìyẹn, a máa ṣe ni. Ẹ̀yin aláìlójú ti ara Galatia yẹn smẹ́lò ìdọ̀tí àánú kéèyàn má mọ kí ní tó ń rìn kiri ní ìsàlẹ̀ yẹn, kéèyàn má guide ẹ̀ jealousy.